Tó mo mà kí yín o, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, wípé ẹ mọ̀ ńlẹ́ ń bẹ̀ wọ́n o. Gbogbo ọmọ Yorùbá nílé lóko lọ́nà lẹ́yìn odi, wípé títẹ́ ẹ mọ̀ fi ń gbọ́ wa ọmọ ní dì. Bákan náà, ojú tẹ́ fi ń rí wa kò ní fọ́. Àwa la ó máa wá, ẹ̀yin náà la ó máa bá o. Ikú kò ní wá gbèsè láṣẹ Èdùà. Èèyàn ó ti ṣẹlẹ̀. Èèyàn gbogbo òwe òṣìṣẹ́ máa ń sọ wípé ẹ once opportunity comes but once. Ẹ má jẹ́ ń tọ́ yín, tó opportunity bá come but once, tó o bá sọnù, ó ṣeé ṣe kó má bàa mọ́ o. Bẹ́ẹ̀ ni òun lọ̀rọ̀ àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá. Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, wọ́n padà rí àǹfààní, kódà wọ́n padà rí opportunity, ṣùgbọ́n wọ́n rí oríire, ṣùgbọ́n wọ́n sọ oríire nù ni o. Wọ́n padà sọ àǹfààní náà nù. Gbogbo ọmọ Yorùbá, ẹ wá nǹkan fìdílé, ẹ fìdílé nǹkan. Yorùbá Nation la fẹ́ o. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ṣe é ráwọn àgbààgbà tí gbogbo ọ̀pọ̀lọpọ̀ nínú yín ń gbójúlé? Ṣe rí pọ́pọ̀ nínú wọn? Àárí gbọ́dọ̀ wí ìkùnmú baálé. Tó gbogbo ọmọ Yorùbá, mo kí yín o. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, mo kí yín bàbá, wípé a kú oríire eléyìí, èyí tí ó ṣẹ̀ṣẹ̀ ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Ǹjẹ́ ẹ ti gbọ́ wípé Port Harcourt refinery tó wà ní Port Harcourt, bẹ́ẹ̀ ni refinery wa tó wà ní Port Harcourt, ṣé ẹ gbọ́ ni pé ó ti bẹ̀rẹ̀ iṣẹ́? Kódà ó ti wà standby báyìí báyìí o. Tó ẹ wò ó, ó ti ṣẹlẹ̀ báyìí báyìí. Ǹjẹ́ ẹ mọ̀ wípé ní ìlú Ghana wọ́n ti ń ṣàǹfààní fún wọn? Nílùú Ghana wọ́n ń ṣàǹfààní fún wọn. President, ààrẹ ti Ghana, ti ìlú Ghana, ó ṣe àǹfààní kan lọ́wọ́lọ́wọ́ fún gbogbo èèyàn dúdú tó wà ní ilẹ̀ Ghana pátápátá. Kódà láti 2019, gbogbo àwọn èèyàn tó ti wà ńbẹ̀ láti 2019 pátápátá ni president yìí ń fún ní citizenship, tó fún wọn láyè pé ẹ̀yin náà ti di ọmọ onílùú. Ṣe rí tẹ́lẹ̀tẹ́lẹ̀, gbogbo àwọn outsider, gbogbo àwọn àlejò tó wà ní Ghana, gbogbo àwọn àlejò tó wà ní Ghana tó jẹ́ pé wọ́n débẹ̀, wọ́n ń gbé ohun rere ṣe, wọ́n ń gbé ohun ribiribi ṣe, gbogbo wọn pátápátá, wọ́n máa ráǹfààní lọ́wọ́ ààrẹ tilẹ̀ Ghana. Tó bá jẹ́ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni, ó lè má fún wọn ju àwọn 100 èèyàn lọ, ó lè má fún wọn rárá ju 100 lọ. Ṣùgbọ́n lọ́tẹ̀ yìí, ah, ó bù pọ̀, ó bù pọ̀. Gbogbo àwọn àlejò tó wà ńbẹ̀ ló rí i pé lọ́wọ́ yìí, èèyàn bíi 524 ló fún ní citizenship láti orílẹ̀-èdè. Èèyàn tó wá láti Amẹ́ríkà ni, èèyàn tó wá láti Libya ni, èèyàn tó wá láti Caribbean ni, èèyàn tó wá lórígun mẹ́rin ayé, tó yẹ pé ó ń ṣiṣẹ́, ó ti nílé iṣẹ́, ó ti jẹ́ ọmọ adúláwọ̀ tó ti jẹ́ wípé ó wà ní Ghana, gbogbo wọn pátá ló fún ní citizenship. President Ghana ní o, ìyẹn Akufo, òun ló rí i pé òun fún gbogbo wọn ní citizenship látoríṣiríṣi ìlú káàkiri, débi pé àwọn Áfíríkà tí wọ́n ń gbóhun ribiribi, wọ́n ti ń gbóhun ribiribi ṣe, tó dẹ̀ fún wọn ní citizenship pé yes, ẹ ti kúrò ní àlejò, ẹ má pè wọ́n lálejò mọ́, àwa yín la nílùú. Ó jẹ́ kó yé wọn pé ẹja kọ́ ọmọ lùbọ́, nítorí kò sálejò ní Israeli. Ẹ wá wò ó, láti 2019 yẹn sìn ni wọ́n ti fi àǹfààní yẹn lẹ̀ o, tó dẹ̀ jẹ́ pé irú àǹfààní báyìí ò sí ní London o. Citizenship kan báyìí kò sí nílùú òyìnbó tó jẹ́ pé wàá ṣe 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 gan, ò ní rí green card. Àwọn tó jóyìnbó gan, wọn ò fi free citizenship sílẹ̀. Ghana lásán, Ghana nìyẹn o, tí wọ́n rò pé káwọn kò lè mọ́ra gbogbo yín, ẹ wá, ẹ wá, ẹ wá invest sílùú wa, a nílò irú yín báyìí nílùú wa, ẹ máa bọ̀, ẹ̀yà máa sọ yín dọmọ. Débi pé ṣe rí gbogbo ibi tó yẹ pé wọ́n fi ṣe òwò ẹrú nígbà yẹn nílùú Ghana, gbogbo ibi tó yẹ pé wọ́n fi ṣe òwò ẹrú, gbogbo bẹ̀ pátápátápátá ni president Ghana yìí ó sọ gbogbo ẹ̀, ó yí gbogbo ẹ̀ padà, Ó wá yí gbogbo ẹ̀, ó sọ wọ́n di tourist center tó jẹ́ wípé ibi báyìí wàá wá, wàá wá, wàá wá wò ó, wàá fún ojú ẹ̀ lóúnjẹ, wàá wo bọ́yìíyà ṣe jẹ wọ́n nílẹ̀ Ghana, tó jẹ́ pé bí àwọn bàbá wọn ṣe jẹ̀yà oko ẹrú gbogbo ẹ̀. Ṣe wá rí gbogbo àwọn nǹkan tó ṣẹlẹ̀ nígbà ayé oko ẹrú yẹn, ìgbà òwò oko ẹrú yẹn, gbogbo bí wọ́n ṣe ṣèkà, tí wọ́n pa àwọn èèyàn wọn, tí wọ́n gé wọn lápá, ṣe wọ́n léṣe gan. Ààrẹ Ghana wá sọ ibẹ̀ di tourist center tó jẹ́ pé gbogbo àwọn adúláwọ̀, gbogbo wọn ló ń wá tó wá ń wo bẹ̀, tó dẹ̀ jẹ́ pé ó wá jẹ́ ohun ìwúrí tí jẹ́ pé orí wọn ń wú pé ah, àwọn gan ní láti padà sílé, àwọn ní láti padà sílé, tínú wọn ń dùn tó jẹ́ pé Ghana welcome wọn. Ẹ wá wò ó, ẹ wò ó, ààrẹ Ghana ló ṣe gbogbo àwọn àǹfààní báyìí fún orílẹ̀-èdè ẹ̀, fún ìlú ẹ̀, tó fi jẹ́ pé gbogbo wọn wá di nǹkan tí gbogbo wọn wá ń péjọ tó wá ń wò. Ẹ wò ó, gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ kéyìí jọ àríkọ́gbọ́n ṣe fún yín, ẹ jẹ́ kó jẹ́ àríkọ́ṣe fún yín wípé ẹ̀yin tẹ́ fẹ́ ká gba òmìnira, ẹ̀yin tẹ́ fẹ́ ká gba òmìnira, ẹ̀yin tẹ́ fẹ́ ká gba òmìnira, ẹ jẹ́ kéyìí jọ́gbọ́n fún yín. Ṣe bẹ́ẹ̀ rí ara gbogbo àwọn ọmọ Nàìjíríà ti sá lọ tán? Kí nìdí? Ìgbà tó jẹ́ pé a ò lè dúró sí ìlú wa, ìlú òṣùwọ̀n. Ẹ wo, ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ á gbọ́ nǹkan táwọn èèyàn sọ. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ o. Bẹ́ẹ̀ ni o, Ghana president, ah, bàbá gidi ni o, you are a wonderful father, nítorí pé ó nífẹ̀ẹ́ àwọn ará ìlú ẹ̀, ó dẹ̀ gbọ́ tàwọn ará ìlú ẹ̀. Bẹ́ẹ̀ ni, nítorí kò wo ìwà tiẹ̀ nìkan. Most of our people dẹ̀ wà níbẹ̀ o, tó dẹ̀ jẹ́ pé wọ́n ń padà bọ́lé, ṣùgbọ́n wọn ò fẹ́ wálé mọ́ nígbà tó rí pé ìlú ò dáa. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation ni ẹ jẹ́ ká dìbò fún, ẹ jẹ́ ká gba òmìnira wa. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká ka nǹkan táwọn ènìyàn sọ. Ọ̀kan ní à báwo ni Yorùbá ṣe dùn tó, tó jẹ́ pé ìran Yorùbá náà dá dúró, báwa náà gba òmìnira wa. Ẹ jẹ́ bá wa bẹ àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá o, ìpè kí wọ́n dákun, kí wọ́n wo nǹkan tí odidi ààrẹ gómìnà, odidi ààrẹ Ghana ṣe, káwọn náà tiẹ̀ gbìyànjú kó ṣe irú ẹ̀. Orí ìwúrí ńlá ni, nǹkan ńlá ni. Kódà ẹkún gan fẹ́ máa jábọ́ gbà tó rí odidi Ghana tó fi Ghana tí ò tó Nàìjíríà. Ah, Ghana tí ò tó Nàìjíríà. Ọlọ́run á dá wa lóhùn, á dá wa lóhùn ayọ̀ nílẹ̀ Yorùbá o láìpẹ́. Yorùbá Nation la fẹ́ ní kíákíá láìpẹ́, no going back, freedom for Yorùbá land. Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation ló lè ṣe. Ẹ bá wa share, ẹ like, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ, ẹ jẹ́ yàwó èèyàn lọ́tùn lósì pé Yorùbá Nation ni la fi sọ pé àgbẹ̀ oníroko títí kó gbàgbé lé o, bó pẹ́ bóyá onílé àrẹ̀lé ó dàbọ̀.